Yorùbá Wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà.
Dàbí ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákan ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé adẹ̀ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Yẹpẹrẹ kéku asín o, yẹpẹrẹ kéku asín o. Ẹ má yẹpẹrẹ Sunday Àdìsá lọ́dọ̀ àwa. Yẹpẹrẹ kéku asín o, yẹpẹrẹ kéku asín o. Ọmọ aládìkún, yẹpẹrẹ kéku asín o. Ẹ má yẹpẹrẹ Ìgbòho lọ́dọ̀ wa. Lọ́dọ̀ èmi Yorùbáwùyí, ẹ má yẹpẹrẹ Àdìsá lọ́dọ̀ mi. Yẹpẹrẹ kéku asín o, yẹpẹrẹ kéku asín o. Bọ̀dé economics, ẹ bọ́ síbí o. Yẹpẹrẹ kéku asín o. Ẹ má yẹpẹrẹ Sunday Àdìsá lọ́dọ̀ mi. Yẹpẹrẹ kéku asín o.
Ah! Bọ̀dé economics, ẹlòmíì, àwọn tó wọn lọ sí school, wàláì, wọ́n waste owó ni. Ẹlòmíì, wọ́n waste owó wọn lọ sí school ni. Bọ̀dá, you dey lie o. Ah, bọ̀dá economics, ẹ̀ ń pa ṣége irọ́, ẹ̀ ń pa yálà irọ́. Ẹ bá mi ké sí Gist Lover, Gist Lover, Gist Whisperer. Ẹ bá mi pe BBC, ẹ bá mi pe BB Naija, ẹ pe TVC. Ah, bọ̀dá economics, ẹ̀ ń pa yálà yálà, ẹ̀ ń pa nínú rọ. Ah, bọ̀dá economics, olódò nìyí. Mo wà níbi iṣẹ́ lóru, wọ́n send show kan sí mi. Bọ̀dá economics, show tí ọ̀kan lọmọ lọ, ọ̀kan lọmọ, mi ò bá ìjà o, àmọ́ show tó lọ àti wọ́ àtẹni tó wá kọ̀ show yẹn, ó yẹ kẹ́ stop bọ̀dá economics tẹ̀gbé wá sórí show ni. Ah, yẹpẹrẹ kéèkù àsí Àdìsá, orí ẹ̀ máa fìyà jẹ wọ́n. Àdìsá, yẹpẹrẹ kéèkù àsí o, ẹ má yẹpẹrẹ Sunday lọ́dọ̀ mi. Yẹpẹrẹ kéèkù àsí o, ẹ má yẹpẹrẹ ọmọ aládìkún lọ́dọ̀ wa. Yẹpẹrẹ kéèkù àsí o. Bọ̀dá yẹn pa fóò. Ah, àṣírí tú. Bọ̀dá onírọ̀, bọ̀dá economics jẹ́ ń jòkó. Bọ̀dá economics yéé gèlè mi rèé, àṣẹ ń tibi iṣẹ́ dé nu. Irọ́ o, irọ́ tú, irọ́ bọ̀dá economics tú. Bọ̀dá yẹn ní gbádùn. Wọ́n invite ọ̀kan lọ́mọ ní show kan, bí wọ́n invite ẹ̀ ní mo dẹ̀ lọ sí show yẹn ni. Ẹ́ ah, bọ̀dá olódo ni yín o. Ẹ̀yin tó bá wo show yẹn, ẹ bá mi comment síbẹ̀. Gbogbo ẹ̀yin tó bá wo show tí bọ̀dá tó ti pe bọ̀dá kan, bọ̀dá economics, ẹ bá mi kọ síbẹ̀. Wàláì, àìlọléèwé Sunday ó ti wá better fún àti Yorùbá Wuyì. Àwa tá a lọ school ní sẹ́rẹ̀ pé ayé wa fẹ́ dájọ́, ẹ̀yin tẹ́ lọ sí school lọ o. Gbogbo àwọn tó lọ school kan ni mò ń sọ o. Bọ̀dá economics, ah, bọ̀dá èdè padúrú rọ yìí. Bọ̀dá economics, irọ́ ló máa bá sí í jẹ́. Ta ló wo show tọkàn lọmọ lọ lánàá o? Ẹ bá mi kọ síbẹ̀. If you watch Ọ̀kanlọ́mọ show tó lọ lánàá, àbánà ló lọ àbí ìjẹta ló lọ, mi ò mọ̀ o. Tí bọ̀dá economics ti pè wọlé, bọ̀dá kan wọlé, kọ́ pè wọlé, wọ́n lé ẹ wo ọlájàlá ẹ̀ ní dààmú. Bọ̀dá economics, olódò nìyí. Economics sọnù. Ah, bọ̀dá yìí pa ṣége irọ́, bọ̀dá yìí pa yálà irọ́. Mi fẹ́ play voice wọn. Inú mi dùn pé ẹnìkan sọ pé àwọn wo show yẹn, wọ́n send ẹ̀ sí mi lóru, mo wà níbi iṣẹ́. This man, you are hearing me? Show tí ọ̀kan lọ́mọ lọ ṣe ní Ghana, you did, God bless you. Interview tí ọ̀kan lọ́mọ lọ ṣe ní Ghana, ọ̀kan lọ́mọ emir, olódò kan wá pò wọlé. Aya, you just dey laugh yesterday ní sórí burúkú. Ẹ̀rẹ́ yẹpẹrẹ kéèkú asín o, ìyá aláya yín, yẹpẹrẹ kéèkú asín o. Ẹ má yẹpẹrẹ Sunday Àdìsá lọ́dọ̀ mi. Wàláì, yẹpẹrẹ kéèkú asín o. Yẹpẹrẹ kọ́ ni eku asín. Ẹ lè yẹpẹrẹ ọmọ aládìkún níwájú tiwa. Bọ̀dá, àwọn tí wọ́n rán yín ní school, wọ́n fowó jóná. Mummy yín àti daddy yín, àwọn tó bá mọ̀ wọ́n, kí wọ́n tag wọn wípé yẹ kí wọ́n sue yín sí kóòtù ní kẹ́ san owó tó fi rán yín ní school padà. Ah, bọ́dá economics, ẹ pa fóò fóò nínú rọ́. Ẹ lọ wo show tí Ọ̀kanlọ́mọ lọ, interview tí Ọ̀kanlọ́mọ Emir Adébáreko way. You watch the show, Mr. Monso from Accra. Ẹ ní dààmú Accra Radio. Àṣírí tú o, àṣírí tú, àṣírí tú. When you see most of them, they come online, they say Sunday Igboho, an illiterate, kò lè gbé wa débi tá à ń lọ. When you see they come online láti wá rant nípa education level wọn, irọ́ ni. I am educated, I am a well learned. Irọ́ ni. Sàkámà jẹ́ ni wọ́n ń fún yín, irọ́ ni wọ́n ń pa fún yín. Irọ́ burúkú, irọ́ burúkú ni wọ́n pa fún yín o. Bọ̀dá tó pè sórí show tí Ọ̀kanlọ́mọ tó lọ grant interview ní Accra, Àwọn tó bá mọ̀ yín, kó bá mi tag ìyá àti bàbá yín. Ó yẹ kí ìyá àti bàbá yín kó lọ gbé yín sọnù ni, inú kó lọ jù yín nù, àbí kó sue yín sí court, kẹ́ san owó tí wọ́n fi rán yín ní school padà. You are nothing but a dumb, empty, empty brain man. Kò sí kankan ní ọpọlọ yín sà, olódo nìyín. Just like the same àwọn tó máa pariwo, "I am educated, I am educated." When sorry, answer my greet, mo ń kí, mo ń kí yín, inú mi ń dùn ni mo ń kí yín. Answer my greet, mo ń kí gbogbo yín. Ẹ tẹ́lẹ̀ kí n máa kí yín, mo ń kí yín. Ẹ já kí Ọlọ́run síwájú. Ọlọ́run bá lè wí, lè ṣe, lè ṣe, lè wí alágbára gbogbo sí. Ẹ má pè mí. Oyígíyìgì, ọba ńlá, rabaraba gba ẹ̀wù, ọba tó ń tú àṣírí àwọn ọ̀tá Sunday Igboho síta, tó ń tú àṣírí àwọn ọ̀tá Yorùbá Nation síta. Kábíyèsí Ọlọ́run ọba, mo fọpẹ́ àtìyìn àti ògo fún ẹ. Ọ̀rẹ́ pé aṣiwèrè gbàgbé tí ẹ̀kọ́ leléyìí. Eléyìí tó sọ̀rọ̀ yìí, onírọ́ ni. But I don't know you, but I heard what you said. Ẹni Sunday Igboho is an illiterate. Yes, fine, if you said so. Agbọ́ ni àgbà, because if Sunday Igboho is an illiterate bẹ́ẹ̀ ṣe claim lánàá, definitely kí la máa pè yín? Ẹni tẹ́ ẹ kàwé, ẹ yá mi ní òyìnbó, òyìnbó ẹni tí ò ní làákàyè, òyìnbó educated illiterate, because you said you are an economist, economic human economic resources that you study in the school. But that you are an olodo, you are dumb, empty headed. Èmi tí mi lọ sí school yìí, wàláì, I'm better off of you. Mi ò kàwé, mo jẹ́ kó jẹ́ àwọn pé mi ò kàwé. The guy know nothing. Mad people everywhere. God bless you. Mad people everywhere. Ẹ lọ search fídíò kí tí Ọ̀kanlọ́mọ lọ ní tó bá ṣe interview ní Accra, Accra Radio, Accra Radio. This guy, tí Wọlé Ṣóyínká tó bá rí máa yìí, ó yẹ kí Wọlé Ṣóyínká sue ẹ ni, because ó jẹ́ kí education kó wà useless fún àwọn tí wọ́n ka ìwé. University tó lọ pé ó lọ, economics tó lọ study, bird of one feather flocks together. Non-entity. Wọ́n ní you are a non-entity. Mi ò gbóyìnbó ni, àwọn fans mi gbọ́ òyìnbó. You give it to him back in comment section. I am here to give him back to life. Comment section yóò lè má ra yé kà. Bọ̀dá, you are a sad illiterate. You are a non-entity. Good for nothing education lẹ́ka. Ah ah, yẹpẹ Àdìsá, ẹlẹ́dàá ẹ̀, ìṣẹ̀dá ẹ̀ á máa fìyà jẹ gbogbo wọn. Bọ́dá, ẹ parọ́ kú, ẹ parọ́ jù. You say Sunday Igboho kàwé. Níbi tá a bá dé yìí, Sunday Igboho kàwé, ó ka ọgbọ́n orí. Àmọ́ on Radio 8, wọ́n ní Radio 8 ni wọ́n send ẹ̀ sí, wọ́n send tí kọ̀ọ̀sì, wọ́n send ẹ̀ sí mi ni. Àmọ́ bọ̀dá economics, you said Sunday Igboho knows nothing about agitation. You said any country they are agitating, ó máa jẹ́ kí oúnjẹ máa wọ́n. Ẹni Sunday Igboho ló jẹ́ kí oúnjẹ máa wọ́n ní Nàìjíríà. Wàhálà, àwọn tí wọ́n bí yín, wọ́n fi owó jóná. Ẹ bá ẹ̀kọ́ flag show yìí, ẹ ṣàánú mi. Ẹ bá ẹ̀kọ́ flag, ẹ bá mi, ẹ bá ẹ̀kọ́ ẹ bá mi tẹ kíní, ẹ bá mi dá síta. Bọ̀dá economics, àwọn tí wọ́n bí yín, wọ́n fi owó jóná, if not pé wọ́n fi abẹ́ jóná pàápàá. Look at you. Agitation Sunday Igboho. He said Sunday Igboho caused inflation in Nigeria. He Sunday, no, no, no. You said, he said Sunday Igboho caused inflation in Nigeria. Is Sunday Igboho Buhari that borrows money? Mr. Monson, you don't even get it right. There is one big lie. Make him go die. Anybody wey like my show, make him go die. Mr. Economist, ó ju one big lie lẹ̀. Àwọn irọ́ tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n kàwé ní Nàìjíríà àti lágbàáyé, ó yẹ kí wọ́n sue bọ̀dá yẹn ni. Ministry of Economics, ó yẹ kẹ́ ẹ pawọ́pọ̀ kẹ́ ẹ sue bọ̀bọ́ yìí ni. Bọ̀bọ́, you are a liar, a big liar, a big time liar. Ẹ pa irọ́ funfun, ẹ ń gọ sẹ́yìn kankan just because of your hatred for Yoruba nation or because of your hatred for Sunday Igboho. Sunday Igboho kàwé, bọ̀dá, ìwé tẹ̀ ká useless. Ẹni Sunday Igboho ló fa inflation Nàìjíríà. Sunday Igboho ló jẹ́ kó oúnjẹ wọn Nàìjíríà. Ẹni agitation tí Sunday Igboho ń ṣe ló jẹ́ kí oúnjẹ wọn, ló jẹ́ kí gbogbo káwọn companies. Bọ̀dá, bí tí mo ti ń bọ̀ fún yín nìyí o. Bọ̀dá, ẹ̀ ní gbádùn.
Bọ̀dá economics wà láyẹ̀ ní gbádùn ẹ̀ ní àlàáfíà. Ah, àwọn tó ń bí yín, tẹ bá níyàwó, ó yẹ kíyàwó yín kó kú òlé ni. Tẹ bá bí ọmọ yẹ káwọn ọmọ yín disown, kọ́ disfather yín ni, àbí disfather, àbí dis kó jà dis kíní kan yín, kọ́ disown yín. Half baked illiterate o. Ẹ jẹ́ mú mi. Ọ̀kọ́lọ́mọ kọ́ ló sọ̀rọ̀. Bọ̀dá kan ló pè wọlé, olóhùn economics. Bọ̀dá, you said Sunday Igboho agitation ló jẹ́ kí Dunlop tire kó kúrò ní Nàìjíríà. Bọ̀dá ẹ̀ ní àlàáfíà. Bọ̀dá, come here. Bọ̀dá ọ̀dẹ̀, bọ̀dá economics ọ̀dẹ̀, come here. Please go on Google. Go and Google search it. Let me read it out for you, Mr. Bọ̀dá economics. Bọ̀dá olódo, I am very sure ara ẹ̀yin tẹ́ máa wà ní school, tẹ́ máa gba owó school lọ́wọ́ ìyá àti bàbá yín tí ẹ̀ ní lọ sí school ni. Very sure pé o ò lọ school. Is it that you bought your certificate or wọ́n lé ẹ kúrò ní school, wọ́n eradicate ẹ? It's either one of the two. Tí bá ń sọ fún yín pé àwọn tó ń parí "I am learned, I am learned," tó bá ṣe èmi àti wọn, tí bá sí ọkọ mi tó sọ pé dẹ́ẹ̀dẹ̀ mẹ́ra wọ́n ni, tó bá ní kèmi àti wọn jọ bọ́ síta, ẹlòmíì ẹ̀dẹ̀hùn kí lórúkọ ẹ̀, certificate ẹ̀ wàhálà lọ fún yoníbọ̀lẹ̀ àdúgbò wọn ni gbogbo wọn. Àwọn sack illiterate tí wọ́n ṣe Yorùbá nation, àwọn illiterate, they are all bed, they are all illiterate. Àwọn agbẹnusọ yín náà gbé gbági yẹn. You said Dunlop Tire left Nigeria because of Sunday Igboho agitation. You are a mumude, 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 weli weli mumude, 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 yafun yafun. Let me read this out for you, Mr. Boda, Boda, Boda Economics. Yes, it's on Google. Go and Google search it. Ask Google. "Hello Google, when did Dunlop Tire left Nigeria?" Google will tell you this. This couple with poor power supply. Poor power supply. Ṣé ẹ̀ ń gbọ́, bọ̀dá economics olódo? You said Dunlop Tire left because of Sunday Igboho agitation. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ yẹn. Ìgbà wo ni Sunday Igboho bẹ̀rẹ̀ agitation tiẹ̀? Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí comment yẹn. Inú mi ṣáà ń dùn ní pé bọ̀dá economics gbé gbági, bọ̀dá ó gbé gbági o, ó gbé gbági. Ẹ bá mi kọ síbẹ̀. Ìgbà wo ni Sunday Igboho join Yorùbá Nation agitation? Ẹ bá mi kọ síbẹ̀. Mo fẹ́ mu omi lẹ́ni mi tí jẹun. Sunday Igboho join agitation in 2021. God bless you. God bless. Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ bá wa hashtag 3 years ago. Ẹ bá wa hashtag bọ̀dá economics. So ẹ bá wa hashtag ọ̀kọ́lọ́mọ ọ̀kọ́lọ́mọ ẹ̀mí àkọwé, ẹ hashtag ẹ. Rédíò kìíní kan tó lọ ṣe ní Accra, ẹ hashtag àwọn náà. So bọ̀dá economics, you will see it there. Olódo, you are ojú ẹ̀ ń tì mí, your eyes is pushing me. Shameless olódo. Orí ẹ̀ ti dàrú lóòótọ́. Shameless olódo. Come over here. Google ní. Only the couples, this coupled with poor power supply. Definitely, Dunlop Tire left Nigeria due to poor power supply. Wọn ò rí iná ṣe iṣẹ́ ní Dunlop Tire fi fi Nàìjíríà sílẹ̀. Led to the company shutting down operation in 2020, 2008. Dunlop Tire shut down in Nigeria in 2008 due to power supply. Dunlop Tire, Ìjọra, Ìjọra lolú iléeṣẹ́ wọn wà. Bọ́dá economics, àwa mọbi tí Dunlop Tire wà. Olú ilé wọn wà, olú iléeṣẹ́ wọn wà ní Ìjọra bus stop, ní under bridge, ibi tí wọ́n ti ń gbé mọ́tò Èkó Ìdúmọ̀tà, ní under bridge, ibi tí wọ́n ti gbé mọ́tò Kánò, under bridge, ibi tí wọ́n ti ń gbé mọ́tò, kí lórúkọ ẹ̀, mọ́tò Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Àfọ̀njá, ibẹ̀ ní Dunlop Tire lólú iléeṣẹ́ wọn wà. It was shut down in 2008.
And Sunday Adisa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bẹ̀rẹ̀ agitation ní 3 years ago, 2021, or let's say 2020. 21 lọ bọ́ sílẹ̀. Ó bẹ̀rẹ̀ agitation ní 2020. 2020 sí 2008, Dunlop tire ó ti shut down 12 years, 12 years due to poor power supply before Sunday Adisa bọ́ síta máa wá sọ agitation. Ó ní gbádùn economics o. Ẹ bá mi kọ economics òfò síbẹ̀. Economics òfò, economics ìyà, economics jákujáku, economics sàásù, olódo, bunch of olódo, bunch of self-educated illiterate. Ignorance is a disease that can never be cured. If you are an illiterate like Yorubawuyi, come out boldly and say, "I'm an illiterate." I do say that on my show. I am not educated. I am an illiterate. Western education, I don't have it. Mo ń bọ̀. Even Michelin tire, Michelin tire, orí iléeṣẹ́, olú iléeṣẹ́ wọn, Ìjọra ló wà. Ìjọra Seven Up ló wà, London Bridge. Àwa mọ̀ dájúdájú. Bọ̀dá ẹ̀ ní gbádùn. Wàhálà ẹ̀hẹ́n jẹ́ payíta. Ooru ti mú mi sìn, òtútù ló mú mi, òtútù mú mi dẹ́rẹ̀ tẹ́lẹ̀ ni. Even Michelin tire let Nigeria ẹ̀ ní sori burúkú. Economics olódo, come over. Olódo economics, gbogbo yín, àtọkùnrin àtobìnrin, tá bá ti fa gbó yín yó, tẹ́ ti mú gbórí bẹ́rì, tí ẹ ní sense lórí, ẹ ní ẹlòmíì tẹ́ fẹ́ fi pa Tayo Sunday Igboho, ó máa rún fún yín ni o. Àyè tí ò sí àmọ́ lẹ́nu tó mẹ́ta máa rí àyè. Lẹ́nu tó mẹ́ta yìí máa rí àyè fún yín. Mi ìráyè tẹ́tẹ́lẹ̀ ni. Ẹnu tó mẹ́ta yìí, àyè go dey down. Ah, máa drag yín, máa drag yín bí tiger generator. Bí àwọn mi ṣe lọ́mí ṣe máa drag yín. Bọ̀dọ̀ economics òfò, economics olódo, olódo rabata, ojú ẹja ló mọ̀ ọ́ jẹ́, olódo rabata. Ṣóò tí ọ̀kan lọmọ lọ, ọ̀kan lọmọ emir, show tó lọ ní Accra, Ghana lánàá, economics tó pè síbẹ̀, ó ń tàn yín ni, olódo ni. He said Sunday Igboho is an illiterate, and his illiteracy pushed him to start agitation, which led to removal àbí leaving of Dunlop tire, Michelin tire. Bọ̀dá, ayé yìí ti rún. Bọ̀dá education, bọ̀dá economics olódo, economics ẹ̀kọ́, oh, ẹ̀kọ́, bọ̀dá ẹ̀kọ́ kò ní kẹ́ ẹ jẹ́ mo dúpẹ́ àmì. Bọ̀dá economics, economics kọ́ lẹ lọ read. You don't go for economics. You read economics. You said you are an economics. That's what you said yesterday. I am an economics. Then I know. Ìpè tó fẹ́ sọ̀rọ̀ yìí, orí ẹ̀ ò ní pé. Economics ló máa ń pè. Economics. ECONOMIST. Economics ló máa ń pè wọ́n. Not economic woman liberation. Bọ̀dá rẹ̀ ní gbádùn o. Why are you deceiving people? Why? Ẹ̀yin tẹ́ ẹ̀yà mi mo kàwé, gbogbo àwọn tó ṣe Yorùbá Nation yẹn, they are illiterate. Yes, you can call us illiterate. I am an illiterate, as I do call myself. But when talking about research, ẹ̀yin tẹ́ claim pé lọ sí university, tó dẹ̀ pé wọ́n sọ fún wa pé ẹ lọ sí university, wàláì bíláì lẹ́sílá wà, tábà ní ká máa sọ, ká máa fi proof sí, ìyá yín ẹ máa sá wọnú gbó ni. Agbèrò economics, olódò economics, ẹ̀kọ́ àdẹ̀ní ìyá kan tó máa ń ta ẹ̀kọ́ fún wa, ẹ̀kọ́ yorí yọmí ló mú wèrè economics. Ẹ jẹ́ kí n sáré kà fún yín. Wọ́n ní this couple with poor power supply led to the company shutting down operation in 2008 in a bid to pay off 8 billion naira in loans. 8 billion naira in loans. The firm in 2012 decided to sell several assets, which was eventually completed in 2014. They sold their assets in 2020, in 2012.
Due to 8 billion naira loan. They completed selling those things in 2014. But that economist, but that economist, bọ̀dá ẹ̀ ní gbádùn. Àwọn ìyá yín ti waste owó. Olùsí jẹ́ kí n dé láti ibi iṣẹ́, kò jẹ́ kí n wẹ̀. Tí bá ti wẹ̀ sì máa sùn ní mi ní ráyè ṣe ṣó yìí. Bọ̀dá economist, ẹ má kọ economics síbẹ̀ mọ́ o. Ẹ̀kọ́ lómi miss. Bọ̀dá, ayé yìí ti bàjẹ́. Bọ̀dá, ayé yìí ti bàjẹ́, tí yìí ti rún játijàti. Rèrè lẹ́gbọ́n yẹn, aláì kò gbádùn rárá. Ẹ káàbọ̀, bọ̀dá economics, come and listen. They said Dunlop Nigeria PLC was established in 1961 as a wholly owned subsidiary by Dunlop Group. Bọ̀dá, ẹ lọ kà á, ó wà lórí Google. Everybody, gbogbo yẹ̀yẹ́ náà tún economics, gbogbo ìta máa jáde fún mi kẹ́ tó wá ṣe orí burúkú, kẹ́ tó kọ àgbákò, ká tó tú àṣírí pé ẹ lọ sí school jáde. Ẹ lọ Google search ẹ kẹ́ tó tẹ o. Bọ̀dá economics, APC la máa dìbò fún, Aṣíwájú la máa dìbò fún. Àní ẹ má campaign fún Aṣíwájú, ẹ fi Sunday Igboho sílẹ̀ or else a máa come fún mistake yín. Ẹ fi Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ fi sílẹ̀. This shows pé àìkàwé Sunday Igboho is more better of you because ó lè reason, ó lè mọ ohun tó dáa. Most scholar yesterday àgbèrò mi tí ẹ mọ̀, but economics yẹn náà gé fún mi tó ní Sunday Igboho torí tiẹ̀ ní Dunlop Tire ṣe kúrò Nàìjíríà. Bọ̀dá, orí yín ò pé sà. Ẹ lè, bọ̀dá, ẹ lè pè wọlé +1 718 5020573. Òní nọ́mbà mi, Yorùbá Wuyì lèmi jẹ́. Bọ̀dá economics, +1 718 5020573. Ẹ jẹ́ kájọ sáré ṣiṣẹ́, ẹ kájọ sáré ṣeré lórí education. Ẹ jẹ́ kájọ fi education wa ṣeré, èmi àti yín. Economics lẹ lọ read ní school. I am an illiterate. Please come online, call in, call in. Ṣé physics lẹ mọ̀ ni àbí mathematics lẹ mọ̀? Ẹ jẹ́ kí èmi àti sáré ṣeré ìṣẹ́jú 5 pẹ̀lú àìkàwé mi o. Subject bá gùdù sí dáadáa pẹ̀lú àìkàwé mi. Bọ̀dá, I challenge you, come outside, come in. Èmi ò lọ sí school, mi ìdẹ̀ kàwé, but let's talk about physics, chemistry. Èmi ò kàwé o, wàhálà, èmi ò lọ school, illiterate ni mí. Bẹ́ẹ̀ bọ̀dá, bóyá add maths, bóyá kásáré ṣeré lórí add maths, èmi àti yín díẹ̀. Ẹ mọ add maths, kásáré fi ṣeré díẹ̀ nísinsìnyí. Èmi ò lọ sí school, illiterate lèmi, mi ò lọ school. Bọ̀dá economics, call in now. Ẹ jẹ́ àṣeré lórí physics àbí ká ṣeré lórí biology? No, biology yẹn ẹ lè fẹ́ win. Ẹ jẹ́ ká ṣeré lórí chemistry or physics. Èmi ò kàwé. Ẹ jẹ́ ká fi add maths, ẹ jẹ́ ká sáré ṣeré lórí add maths. Mo challenge yín, bọ̀dá, ẹ ní gbádùn. Àtẹ̀yìn àtàwọn tí wọ́n ń ka tó sọ pé Yorùbá nation, further maths, ẹ ní ṣe àgbákò. Bọ̀dá, ẹ máa bọ̀, ẹ ká ṣeré lórí further maths. Ẹ ká sáré solve equation mélòó kan láàrin èmi àti yín sìn. Ẹ máa bọ̀, ká sáré solve equation mélòó kan, one or two equation lórí further maths àbí add maths àbí physics or chemistry. Èmi ò kàwé. Àwọn tó bá bí ìyá yín ra, bọ̀dá, ẹ pè wọlé, ká sáré ṣeré ọwọ́. Ẹ sunkún kò mí bí yìí ni. Bọ́dá economics, +1 718 5020573. Èmi ò lọ school. Tó bá bí yín dá, tó bá bí yín re, ẹ jẹ́ a sáré ṣeré díẹ̀. Èmi ò kàwé. Àtẹ̀yìn ẹ̀yin kọ́kọ́ àtàwọn ìyàwó yín tí wọ́n máa ń pùfọ́ àwọn kàwé lórí Facebook. Ó dàbí pé àsìkò ń tó táwọn ṣe ọ̀gádàgbé ọ̀rọ̀ fúnra wa, tá máa jáde, tó kálukú máa jáde ní rí figure ẹ̀, rí nǹkan tó ń kálukú jẹ́. Ó dà pásìkò ohun tó táwọn máa jáde fúnra wa, tá máa mọ who is who. Àwọn ò lọ school, àwọn ò kàwé, ọmọ orí títì ni wa. Àwọn ọmọdé economics, mo challenge yín, ẹ bọ́ta.
Biro mi wà tó sí mi bí kẹ́mú pen tí yín náà. A nílò calculator, orí yín máa yí lọ, orí yín á sáré yí láàárọ̀ yìí sìn. Nísinsìnyí orí yín á yí, á bọ́ sẹ́yìn ọ̀run yín. Ẹ bọ́ síta, ẹ pè wọlé. Bọ̀dé economics, ẹ ní gbádùn. Dunlop Tire left Nigeria in 2014. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà started his agitation 3 years ago, let's say 2020. Economics ni o, ó pèsè orí show tí ọkọ lọ́mọ lọ ṣe show ní Ghana lánàá, Ghana Accra, ní Ghana Accra ó lọ ṣe show. Economics kan wá pèsè, wọ́n ní economics lòún read. I don't know how come your economics tó fi dàpọ̀ mọ́ agitate self-determination. Is that what you go to school to read? Economics is a social science which study human behavior and relationship between ends and the skies of men. Please, what does that have to do with self-determination, Mr. Boda Economics? Mr. Boda Economics, what is the meaning of economic? What is the meaning? And your economics, iṣẹ́ tó kọ́ yẹn, kí ló bó lè ti lè practice ẹ̀? Wá ọ̀gbẹ́ni, tó pé mo ń ká lọ́lọ́, mo ṣe pera mi ní literate o. Ẹ má ya wèrè o. Torí pé mo ká lọ́lọ́, mo ṣe pera mi ní literate o. Tí Yorùbá wí bá mú biro dání, ẹ máa sínwín ni o. Tí Yorùbá wí bá mú biro dání, ẹ máa sákò lórí íńtánẹ́ẹ̀tì ni o. Torí mo ń ká lòlò ni mo ṣe máa pera mi ní literate fún yín o. Tẹ́ bá fẹ́ ṣe orí burúkú, ẹ jẹ́ kémi àti yín jọ pàdé, kájọ gbá gègé mú ìyá yín, ẹ máa sá lọ ni o. Àmọ́ àìlè àìsọ̀rọ̀ mi dáadáa gan, tó bá kémi àti yín jọ dúró kájọ sọ̀rọ̀, àwọn tèmi á gbọ́ nǹkan tí mo sọ. Bí láìlẹ̀sí most yín certificate lẹ́lẹ́yìn ẹ̀wẹ́ the university, wọ́n lè sọ pé wọ́n lẹ pápẹ́ lọ sí university. Ẹ máa sun kókó lórí íńtánẹ́ẹ̀tì ni o. Wàláì bíláì, ọmọ orí títì làwa ò kàwé. Àwọn tá a bá gbá biro mu fún, tá a bá gbá pen mu fún yín, ẹ ní dúró wò tán o. Wàláì, tó bá dẹ̀ rú yín lójú, ẹ bọ́ta, ẹ yẹ ká sáré ṣeré ọwọ́, ẹ pè wọlé. Àmọ́ ẹ máa fún wa question, máa fún yín question, ká sáré ṣeré ọwọ́, ẹ máa sunkún kò lórí bíbí yìí ni. Ẹ̀yin wèrè játijàti, ẹ̀yin ọ̀tá ọ̀tá Ìgbòho, kí ló ṣe fún yín? Gbogbo yín wá ń gẹjẹ ìjẹyẹ dẹ́ndẹ́ ìgbẹ́wẹ́ dẹ́ndẹ́, ẹ ní sórí gbé. Bọ́dẹ̀ economics, wo ohun ẹ, ó ring lórí mi báyìí. I have ma teacher mi kan wò mí títí ń jọ kan ní, "You have magnet brain." When I was in school, èmi ò ní note, mi ní notebook. Just for English, we need, wallahi, we need investigation. Ah, okay, àwọn tèmi ti ń dáhùn o. Àwọn yàrá tó mọ̀ mí ní school mi náà sọ̀rọ̀ yẹn. Àwọn tó mọ̀ mí ní school mi àtàdúgbò mi, ó ga. Àwọn tèmi wọ́n ti ń sọ̀rọ̀. Àwọn tèmi níjọra bá díà. Àwọn ọmọ ghetto tó ta. Ọmọ ghetto máa ń mọ̀wé gan, máa ń gbárí. Teacher mi wò mí títí títí dọ́kan ní, "You have magnet brain." Magnet brain yẹn, ẹnu teacher yẹn nìkan ni mo ti gbà láti gbà yẹn títí di ìsinmi tó ti gbọ́ lẹ́nu ẹnu lómi. What is magnet brain? When I was in school, èmi ò ní textbook. I make sure I attend class. Teacher bá ń sọ̀rọ̀, mi ò lose focus. I don't, when I'm in class, I don't think about anything else. I have my daughter in front of me. Teacher, nǹkan tó ń sọ, ò bá sọ̀rọ̀ látẹ̀ni di 1990, àwọn nǹkan tó sọ tó important sí mi ni máa jot down. Wọn ò bí ẹrẹ gbé assignment yẹ àbí exam ẹ set yẹ. Máa sọ fún yín, Dẹ́ntì Grammar School ni mo lọ lọ béèrè. Set exam ẹ wá, àwa wà ń lè nà olódo ni wá. Kọ́lá certificate ẹ̀hún exam tá a ṣe gan ò dáa, ṣùgbọ́n kì í ṣe irú Mr Economics. Mr Economics kò kí ń ṣe irú yín lè máa pè Sunday Igboho ní illiterate. Number one, Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀. Gbogbo ẹni tó bá wá láti Ajégúnlẹ̀, a máa ń ṣoríire. Ẹ̀rí Ìgbòho, ẹ̀rí kí lórúkọ ẹ̀ ní Saheed Òṣùpá, ọmọ tó ń ta sáfẹ́jọ́ àmàmà kàrúbí àlòmà. Ẹ̀rí àwọn ọmọ mi, àwọn ọ̀gbàrà tuálẹ̀ o. Ẹ̀yin ti ghetto, tuálẹ̀ fún yín. Ẹ bá wọn fún bọ́lá sí tó ń gbá bọ́ọ̀lù fún yín, àwọn òkòrò ṣàmọ́ka ṣe wá gbogbo wọn. Ẹ̀kọ́ ìyá Yusuf ló máa wá mú lákòrédé o. Ẹ̀kọ́ ìyá lẹ́kọ̀ọ́ ló máa wá mú.
O ò ní wọ́n lájàjẹ gúnlẹ̀. Ohun tó bá mọ̀ ṣe, ó máa ṣe, ó máa perfect ni. Ó dẹ̀ máa mógo dání. Bọ̀dá economics, ẹ lè bọ́ta ni. Bọ̀dá onírọ́, onírọ́ òfò, onírọ́ aṣòṣì mámọ̀. Ẹ̀mí Ìgbòho ṣe máa gùn fún wa. Tẹ́ bá ti ń jáde, a máa jáde fún yín. Wàláì tàláì. Tẹ́ bá ti ń jáde, a máa jáde fún yín. Èmi ò ní ká má campaign fún Tinubu, ẹ bẹ̀rẹ̀ sí ní campaign. Bẹ̀tẹ̀ má pa irọ́ fún wa, ẹ má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ah ah, bọ̀dá ẹ ń parọ́ o. Bọ̀dá yìí pa. Bọ̀dá yìí pa yálà irọ́. Bọ̀dá onírọ́. Bẹ́ẹ̀ sáré bá yín wò bóyá mi tí bí ẹnu fóònù yìí ló wà. Tó bá yín wò bóyá ẹnu fóònù yìí ló wà ni o. Bọ̀dá onírọ́, bọ̀dá onírọ́, bọ̀dá onírọ́ of Nigeria Limited. Bọ̀dá onírọ́ of Nigeria Limited. Jẹ́ lọ wò yẹ pé yẹ kí ọmọdé yìí ti gbé. Bọ̀dá onírọ́ of Nigeria Limited. Ah, okay.
Ọ̀dà ẹ̀ tó bá dẹ̀ dìgbà yẹn sì á ti mọ̀ pé ọ̀kan lọ́mọ.
Okay.
Alájọ ọ̀kan lọ́mọ.
Ah.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ decide fún wa. Kọ́ọ̀lù pọ̀.
Ah. Ẹ jọ̀ọ́, ẹ tó bá wo kíní yẹn lánàá, mo ti lọ́dọ̀ guy lọ́dọ̀ nìyí. Ah. Ọlọ́run ṣe àti rí bọ̀dá o. Ẹ wá gbóhùn bọ̀dá o. Bọ̀dá economics, bọ̀dá economics. Ọlọ́run bọ̀dá yẹ ní gbádùn. Mo ti ọtí send ẹ̀ sí mi. Yorùbá Wuyi fans ẹ ní àmẹ́bọ̀ èké. Mo ń bẹ̀jẹ̀ play fún yín. Bọ̀dá economics. Bọ̀dá economics ẹ ní sùúrù, ẹ wá gbọ́ bọ̀dá economics. Yẹn sẹ́yìn díẹ̀. Ah, irọ́ rèé.
Nigeria, the reason is that.
Mo ń bọ̀ o, bọ̀dá economics. Ah no, ẹ jẹ́ pé fi sí Bluetooth. Bọ̀dá economics o, bọ̀dá economics. Ah, kí ló dé? Ẹ̀kọ́ yayọ mi. Ẹ bá mi share fídíò yìí, kí ló dé? Ah, wọ́n ti flag ẹ̀, bóyá dó lójú kan. Ẹ bí fídíò yìí ṣe dó lójú kan. Àwọn agbọ́n bọ̀dá economics nísìn. Bọ̀dá olódò, olódò rabata, ó jẹ́ ẹja ló mọ̀ jẹ́. Bọ̀dá yẹn sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè, bọ̀dá economics.
The reason is that. Bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí.
Mo ń bọ̀, ẹ lè lọ bọ̀dá, ẹ máa sọ̀rọ̀ ẹnu yín.
So ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, Iṣẹ́ ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ wa láàmú ni. Yorùbá nation tó dẹ̀ ń sọ yìí náà, Yorùbá nation tó ń sọ yìí náà, wọn ò lè jẹ́ kó work.
Mo ṣe, in fact, ẹ ti ẹ̀dá mi láàmú. Ṣe rí, mo ṣe bí nǹkan tẹ́ máa sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé solution ni pé ká gba Yorùbá nation. Mo ṣe bí nǹkan tẹ́ fẹ́ sọ ni pé solution.
Wọ́n lè jẹ́ kí Yorùbá nation yẹn work.
Á dáa fún yín.
Wọ́n máa jẹ́ kí Nàìjíríà pín. Ẹ jẹ́ kí n sọ.
Ok, ó yẹ sọ.
Pé tó bá ṣe election tán, ìjà máa ṣe.
Ẹgbẹ́ tó wà lórí ìlà ìjọba a máa gbé wọlé sísà.
God bless you.
Ẹ jọ̀ọ́, má bínú.
Economics expert, God bless you. Máa pè é.
Election Nàìjíríà, kò sí bó ṣe máa ṣe tó, ìjà máa padà ṣẹlẹ̀. Tíjà bá máa ṣẹlẹ̀, ọ̀kan lọ́mọ wà lára àwọn tó máa sọ pé Yorùbá nation láfẹ́, ẹ lọ kọ́lẹ̀ yìí.
Ọ̀dà ẹ̀ tó wá dẹ̀ dìgbà yẹn sì á ti mọ̀ pé ọ̀kan lọ́mọ àṣà ìnáwó àwọn kò sọ pé Yorùbá nation ò dáa o.
Ẹ ń bọ̀.
Ọmọ Yorùbá ni mí.
Ẹ ń bọ̀ lé.
Ẹ gbọ́ tí àwọn ń sọ pé táwọn ni wípé àsìkò Yorùbá yìí, kí gbogbo Yorùbá gbárùkù tì.
Ẹ ń bọ̀ lé ìgara.
Yorùbá.
Ká wá sọ fún Yorùbá tó ń lọ pé bàbá, ọdún 4 lẹ fẹ́ lò ní o, 8 lẹ fẹ́ lò ní o, ẹ mú Yorùbá dání fún àti ẹ bá ń bọ̀.
Irọ́ lẹ. Oṣù Oríyọmí Hamzat.
Bàbá kan ti sọ́nà ọ̀rọ̀ wọn.
Credit Oríyọmí Hamzat.
Bàbá ní pé 8 years sẹ́yìn ìgbà tí ẹ̀yìn.
Ẹ bá mi wo nọ́mbà bàbá ẹ àbọ̀ṣùwà lọ́dà ẹ̀gbọ́n ṣùwà lórí ìlà.
Ẹ jẹ́ o.
Ẹ bá mi wo tó bá wà ń bẹ̀.
Ẹ bá gbọ́ sí o.
Bàbá ní 8 years. Bàbá ní eight ìgbà tí Buhari débẹ̀. Àwọn sọ fún Buhari Gbà tó ẹ ṣe kìíní, olulẹ̀, ó ṣe kejì, olulẹ̀. Bàbá ní àwọn sọ fún ẹ hold on, ẹ hold on. Wọn náà sọ fún Buhari wípé ẹ bá débẹ̀, kọ́ mọ́ gbàgbé ilẹ̀ Yorùbá.
Ok, orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ dárúkọ.
Orílẹ̀-èdè Yorùbá.
Mo rántí.
Ó yẹ dá wọn lóhùn.
Ẹ lọ́sẹ̀ kúrò lẹ́sà.
Ẹ jọ̀ọ́, ẹ mú mi o. Ohun bọ̀dá economics lẹ́fẹ́ gbọ́ yìí o. Ẹ mú mi o, ẹ mú mi, ẹ mú mi o. Ohun bọ̀dá economics, ok, wọ́n ní Quadri Hamzat ni. Credit to Mr. Quadri Hamzat. Ẹ yá, ẹ mú mi o. Ẹ ti fẹ́ gbọ́ bọ̀dá economics. Bọ̀dá, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sórí ètò QH Radio lẹ́wà ní Ghana o.
Ẹ ra sà.
Bẹ́ẹ̀ni, ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ dáadáa sà.
À ń gbọ́ yín sà.
Ẹ sà, èmi mo fẹ́ sọ̀rọ̀ kan. I am an economic expert.
Bùgá wọn. Ṣẹ̀gbọ́n, I am economic expert, economic expert. Ẹ sọ̀rọ̀ sókè.
And I want every Nigerian that is supporting Yoruba nation, especially Yoruba people, to understand this.
Economic. Ìbọ̀pọ̀.
In any country where there is agitation for separation of power, there is probability that there is going to be a war.
Eboko.
A lot of people don't understand when they agitate for Yoruba nation. And I want to educate them.
Educators, bọ́dọ̀ olódo.
Dangote moved 60% of his investment to America.
Olodo.
Shoprite left Nigeria.
You heard him right. He said Dangote moved 70%, àbí 60% of his investment down to America. Bọ̀dá, ẹ parọ́ kú o, ayé yín fọ́. Dangote that tó ṣẹ̀ṣẹ̀ ṣe refinery sí Nàìjíríà. Dangote, ah, bọ̀dá. Ah. Nínú bọ̀dá yìí àti bàbá Kàmọ́. Kí lórúkọ kejì bàbá Kàmọ́ yẹn? Tọ́jọ́ máa ń parọ́, ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbá Kàmọ́. Aláríyá, ẹjọ́ nínú bọ̀dá economics yìí àti Aláríyá àti bàbá Kàmọ́, ta ló parọ́ jù? Bọ̀dá yìí ń pa ṣégèrọ. Dangote tó ẹ̀ṣẹ̀ kọ́ the biggest refinery in all Africa. Bọ̀dá, ẹ̀ ní gbádùn, irọ́ bá ti ń jẹ́. Ó yá, ẹ sọ̀rọ̀ sókè.
Investors are leaving Nigeria. That is the economic impact of Sunday Igboho's agitation, Yoruba nation to Nigeria. Gbogbo nǹkan
Ṣé gbọ́? That is Sunday Igboho impact. All investors are leaving Nigeria. That is Sunday Igboho impact and Yoruba Nation impact on economic of Nigeria. Ṣáwa la yáwó? Ṣáwa ni Buhari tó yáwó? Ṣé Sunday Igboho bá yín sign fún China? When China brought, ah, ẹ yáwó lọ́wọ́ China and China brought their documents. You Nigerian government sign China document in Chinese language. Chinese language up to date. None of this economics àgbákò has ever come out and asked our government. But kí lẹ sign? We don't even know what you sign. You just sign. We don't know what you sign. You just sign. And you sign in China language. Chinese language. How are we sure pé kì í pẹ́ tàwa sóko ẹrú? How are we sure? Ẹ̀yin tẹ́ ẹ sign yìí o, Mr. Bode Economics o, you never come out and ask our government, why did you sign a document in a Chinese language? In a language you don't understand. You can't read this language, neither can you speak it. None of you that signed this document in Chinese language can even say a word in the Chinese language. Yet, you go ahead and sign because of your greediness. But that economics, àwọn àti ẹ̀kàwé àti ẹ̀gbọ́n ti wá. Àgbébò àlọ́sùkú, àgbébò àlọ́sùkú àkàwé. But we are still putting this question out. Why did the government sign a document in a Chinese language? Since 2, 3 years ago now, that be the question. None of you has ever come outside and give us the specific reason why they're going to sign a language in they're going to sign a document in a language they don't even understand. And all this illiterate, educated or educated, illiterate non-entity has ever come outside to question this. Oko ẹrú lẹ máa kú sí, ẹ ṣe bẹ̀rẹ̀ ni. WhatsApp is +17. Bóyá bọ̀dá yẹn ló ń fẹ́ béèrè. 17185020573. None of you has ever come out to query this. Ẹ ní gbádùn. Ẹ sọ̀rọ̀ sókè, bọ̀dá economics.
Success ní Nigeria.
Which is cause the reason is just because of Sunday Igboho agitation.
Wọ́n jẹ́ kó.
Because nígbà tí àwọn ọmọ Igbo tó ń agitate, which is Nnamdi Kanu, people did not see it as a threat because the IPOB, Biafran have been for long and at the conquer. But àwọn èèyàn mọ̀ pé we Yorùbás, tá bá ti support agitations, ó máa rinlẹ̀. So nígbà táwọn èèyàn rí pé àwọn ọmọ Yorùbá náà ti ń pè fún Yorùbá nation, ṣé kò jẹ́ pẹ̀lú ìmọ̀ pé investors are leaving, people are suffering, kò sóúnjẹ mọ́ ní Nàìjíríà. Olóyè Sunday Igboho is not educated. People that
Bọ̀dá ẹgbẹ́ ní sọ̀hún. Olóyè Sunday Igboho is not educated, but is more of an hero more than you. I never know who your lecturer is when you were in school. If at all, you at all, if at all, if at all you attended the school you said you attended. If you are, if keep quiet, keep quiet.
Some people are
When I'm talking, you keep quiet. When I'm talking, you don't talk. Who the hell are you? Mọ́mí ẹ ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó fẹ́ ká ti acting bọ̀lẹ̀. Bọ̀dá, tó bá pẹ́ lọ sí school rárá at all. You say Sunday Igboho is an illiterate. He is not educated. Bọ̀dá, ẹ̀yin ọ̀dẹ̀ lẹ máa ń pe àwọn èèyàn ní illiterate.
Àwọn ẹlòmíì lọ sí school.
Àní ò dákẹ́, dákẹ́. Ẹ̀yin ọ̀dẹ̀ lẹ máa ń pe àwọn èèyàn ní illiterate. When you say Sunday Igboho is an illiterate man, Sunday Igboho can já ewé. Sunday Igboho can wá egbò. Bọ̀dá Mr Economics, tí wọ́n bá da obì kalẹ̀. Bọ̀dá, ṣe ń gbọ́ mi? Tẹ́ bá wà online, tí wọ́n bá da obì kalẹ̀ wípé obì ní o, iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbà o, olùmúlọ̀kan, olùmúlọ̀tún, olùkọ̀ràn lọ́sì, àárín ifá, ìta ọ̀run ìgbà, tó bá da obì kalẹ̀, bọ̀dá Economics, ṣe lè sọ ohun tí obì sọ? Wọ́n ní jẹ́ ti ya wèrè ni. Ṣe lè sọ nǹkan tí obì sọ? Tó bá da obì kalẹ̀, ọmọ Adéyẹmọ máa sọ pé n tóbi yìí wí nìyẹn. On that speed, on that aspect, bọ̀dá Economics, you are an illiterate. Bọ̀dá Economics, economics lè lọ read. Owó mọ́tò ní Sunday Igboho ń ṣe. Professor CSI is a professor on his line. He is a professor on his field. Kara kata kata kara. Sunday Adisa is an educated person, well learned. Bọ̀dá Economics, ṣe lè ṣe káràkátà tó Sunday Adéyẹmọ ní aspect yẹn? Illiterate ní. Àwọn èèyàn sọ pé uneducated gangan làwọn fẹ́. People love Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bọ̀dá, kẹfò sókè kẹjọ orí yín mọ́lẹ̀. We still go for Sunday Igboho because with this your nonsense, you make us believe pé irọ́ lẹ̀ ń pa fún wa, telling us pé torí agitation Sunday Igboho ń ṣe ní àwọn èèyàn ṣe ń kú òní kínní. Bọ̀dá, orí yín ò pé sá o. Aláẹ̀mọ̀ pé orí yín ò pé. Ẹ sọ̀rọ̀ sókè. Ó yẹ káwọn family yìí sùn yín ni. Owó tẹ
Political science. Àwọn
owó tó yẹ kó fi bọ́ àwọn èèyàn. Even dealing with business, even dealing with business. But did you know a welder, bàbá tó ń kọ́ welder ní àdúgbò yìí, ó wà educated ju ẹ̀yin lọ ní ọ̀nà kan, because òun lè jó irin pa, òun lè jó irin mọ́rin kó sọ di kí lórúkọ ẹ̀, kó sọ di gate. Bọ̀dá, ẹ̀ lè jórin mọ́rin, ẹ̀ lè jórin mọ́rin kó sọ di gate. You don't even know bó ṣe mú kíní dání. Wisdom no go kill me o, wàhálà. Bọ̀dá, ẹ̀ ní gbádùn. À ń bọ̀, à ń bọ̀ wá bá yín. Ẹ máa ṣorí gbé ní lọ́sàn-án yìí. Orí kan nìyí láyé yín máa rún sí. Bọ̀dà, ẹ sọ̀rọ̀ sókè.
Ilẹ̀ Yorùbá.
Ok, orílẹ̀-èdè Yorùbá gan-an dárúkọ.
Orílẹ̀-èdè Yorùbá.
Mo rántí.
Ah, irọ́, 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 irọ́.
Ẹ lọ sẹ kúrò lẹ́sà.
Máa dákẹ́ sí mi ní sọ̀rọ̀. Ah, ṣọ́ pè wọlé? Bóyá bọ̀dá yẹn ló pè wọlé. Ẹ ní sùúrù. Àwọn ti kọ́ọ̀tù o. Àdàbẹ̀ mo bóyá bọ̀dá yẹn ló pè wọlé ni, because mo ready àti bá yín pò lé ní o. Bọ̀dá, ẹ sọ̀rọ̀ sókè.
Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa sà.
Ẹ sà, èyí mo fẹ́ sọ̀rọ̀ kan. I am an economic expert and I want every Nigerian that is supporting Yoruba nation, especially Yoruba people, to understand this.
Ẹ sọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ wọn?
In any country where there is agitation for separation of power, there is probably That there is going to be a war. A lot of people don't understand when they agitate for Yoruba nation, and I want to educate them. Dangote moved 60% of his investment to America.
Onírọ́.
Shoprite left Nigeria.
Onírọ́.
All investors are leaving Nigeria. That is the economic impact of Sunday Igboho's agitation, Yoruba nation to Nigeria.
Onírọ́. Onírọ́.
Gbogbo nǹkan tí gbogbo wọn ó wọ́n excess ní Nigeria, which is cause the reason is just because of Sunday Igboho agitation.
Onírọ́.
Because nígbà tí àwọn ọmọ Igbo tó ń agitate, which is Nnamdi Kanu, people did not see it as a threat because the IPOB, Biafran have been for long and at the conquer. But àwọn èèyàn mọ̀ pé we Yorùbá bá ti support agitation, ó máa rinlẹ̀.
Lórí irọ́. Lórí irọ́.
So nígbà táwọn èèyàn rí pé àwọn ọmọ Yorùbá náà ti ń pè fún Yorùbá nation, ṣé kò jẹ́ pé bí ìmọ̀ pé investors are leaving, people are suffering, kò sóúnjẹ mọ́ ní Nàìjíríà. Olóyè Sunday Igboho is not educated. People that you know, some people are educated. Ẹ wọ́n bá àwọn ẹlòmíì lọ sí school, wọ́n lọ rí the political science. Àwọn kan wọ́n lọ sí school. Ṣé ń gbọ́ mi, sà?
À ń gbádùn yín dáadáa, a kàn ń lísì sí yín ni o.
Àwọn kan lọ kàwé, wọ́n lọ ṣe ẹ̀ ọ̀kẹ́.
O mọ̀ kan tí Hamzat ṣe dé ẹ lóhùn tó mọ̀ pé irọ́ ló ń pa, ò gbádùn. Ó tó wá ní jẹ́ ń gbọ́ mi sà, onírọ́, irọ́ ọ̀pá ẹkú wá.
Àwọn lọ ṣe ọfẹ, àwọn kan náà fẹ́ di doctor. Àwa lọ kàwé lórí economy ìlú, so a lè mọ implication agitation. So àwa kàwé, a lè support olóyè Sunday Igboho lórí Yorùbá nation because
Bọ̀dá, ẹni sùúrù sà. I thought you said Igboho is not an hero. How come American companies, Dangote companies are moving out of Nigeria? You said Igboho is not an hero, right? How come? Nǹkan tó ṣe ni wọ́n ṣe move out of Nigeria. How come? Bọ̀dá, àwọn tó rán yín ní school yẹ kó fọlọ́pàá mú yín ni. Wọ́n ní non-entity ní yẹ kó fọlọ́pàá mú yín ni.
Ẹ yẹ kí sáré sọ kankan fún yín, mi ìfẹ́ kí ọ̀rọ̀ yìí.
Ẹ máa sọ, irọ́ lè pa.
Alájí Igboho kó lọ rí àwọn economic experts, kó wo in damage right now. Gbọ́ pé ọkàn agitated lásán, ó ti jẹ́ kó ń jẹ́ wọ́n. Ọrọ̀ ajé ìlú yẹn ò lọ síwájú. Olóyè Sunday Igboho kàwé, ó affect Nàìjíríà right now. Bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, wọn understand economic impact lórí nǹkan tí wọ́n ṣe. Ẹ yẹ kí n sọ̀kan fún yín sà, ẹ má bínú sà. Olóṣèlú kankan ò ní sọ̀rọ̀ tí fẹ́ sọ yìí fún yín. No politician will tell you this.
Because ọ̀rọ̀ tó fẹ́ sọ kò mọ́ pọlọ dání. Onírọ́. You said Sunday Igboho is not an expert. He's not, I said no, he's not educated. He's not your hero. He says this, he said that. Tani Sunday Igboho? Ẹni tí ó kàwé. Tani Sunday Igboho? Ẹ̀yin tẹ́ kàwé lẹ́ ń gbé gbági. But how come? How come? How come people are leaving, including, as you said, including American companies, Dunlop tires, Michelin tires are leaving because Sunday Igboho is agitating? And you said he's not an hero. Wàláì, a ní péré akọni, ká má fi dàlálẹ̀ gàràgà. Ẹ bá mi kí òòṣà. Ẹ ń wò mí ní. Sákì òòṣà ọmọ aládìkún, ẹ bá mi kí òòṣà síbẹ̀ yẹn. Ẹ kọ́ lè mọ kí yín. Ẹ bá mi kí Ìgbòho òòṣà síbẹ̀ yẹn. Ẹ bá mi kí sórí, ẹ bá mi ṣàdúrà fún Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà. Ẹ jẹ́ kó yẹ pé iṣẹ́ ẹ̀ ń tẹ̀síwájú, ọmọ aládìkún. Òòṣà tó má ti péré akọni, a máa ń fi dàlálẹ̀ gàràgà ni. Ẹkùn ọkọ̀ yálàyà yín, Mr Economics. Mr Economics, ẹ̀yin ò lè sọ̀rọ̀ kí Dangote kúrò Nàìjíríà. Ẹ̀yin ò lè sọ̀rọ̀. Òòṣà bàbá, God bless you. Ẹ̀yin ò lè sọ̀rọ̀ kí Michelin tire kó ẹrù ẹ̀. Ta ló ń gbọ́ yìí? Tá bá sọ̀rọ̀, anybody ò ní move an inch. Òòṣà is an hero. Ọmọ aládìkún is an hero. Ìgbòho tó ń ta. Òòṣà bàbá sáàkì o, iṣẹ́ ń tẹ̀síwájú, ọmọ aládìkún. We love you die. Forget pé àwọn kan ń bú ẹ, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ whoever, ẹkùn ọkọ Mr. Látẹ̀ní ìlọ́dà bá ti ń kọ ẹkùn ọkọ Fúlàní, ẹ máa kọ ẹkùn ọkọ Mr Economics. Ẹ̀kọ́ kì í ṣe economics o, ẹ̀kọ́ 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 yarí sí lákọ̀rẹ́dẹ́, ẹ̀kọ́ ẹ̀kọ́ tó na mix ro làwọn eléyìí. See how you are lying. Ẹ bá mi kí òòṣà lọ, ẹ bá mi sá ọmọ kan bí 1 billion, ọmọ kan bí worldwide.
Biden, President Joe Biden kò mọ Sunday Adisa pè ní ọmọ tó ń jẹ́ Ìgbòho. President New York, kí lórúkọ ẹ̀, UK Prime Minister wọn kò mọ Àdìsá pè. Ẹkùn ọkọ ẹ̀kọ́ economics kò mọ Àdìsá pè ní ọmọ tó ń jọmọ Adéyẹmọ. Bọ̀dá, ìyá tó rán yín ní school ó yẹ kán sùn yín ni. Bọ̀dá ọ̀dẹ̀, bọ̀dá economics, ẹ sọ̀rọ̀ sókè jàre.
Lórí èsì wọn fi ní sọ fún ni pé ṣé olóṣèlú lè jáde sí kó wá sọ pé nítorí epo la ṣe jẹ́ kó pín? Màá sọ nǹkan fún yín, Haúsá wọn ò ní gbà kí Yorùbá pín.
Àwọn kan àwọn kì í ṣe kankan náà.
Pín. Reason ni pé Biafran War, Haúsá àti Igbo ni wọ́n jọ bára wọn tápò, ni wọ́n jọ bára wọn ja ìjà yìí. Tí a bá tiẹ̀ sọ pé òkè, ẹ jẹ́ ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo nǹkan tí
Ẹ hold on, sir. Ẹ hold on, ẹ hold on.
Okay.
Mo ń gbádùn yín, no, mo ń gbádùn yín sir. Mo kàn dá ẹnìkan dúró pé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Gbogbo nǹkan plan àwọn ọmọ Igbo táwa ti mọ̀, táwa ò fẹ́ kó ṣẹlẹ̀ ní pé epo yìí, gbogbo Nàìjíríà jọ ní ni, but Igbo fẹ́ dá ní epo yẹn. Wọ́n á máa supply epo yìí sí Western world, wọ́n á máa fi gba ammunition, wọ́n á sọ ṣe ẹni bí Russian wọ́n ṣe sọ Ukraine yìí, wọ́n máa kọ́kọ́ sọ ilẹ̀ Haúsá níbẹ̀ torí Igbo máa rán ró o, Igbo máa rán ró o, so.
Bọ̀dá economics, ẹ̀ ń pariwo Ibo máa rán ró o, Ibo máa rán ró o. Wọ́n ní téèyàn bá hùwà àṣà, téèyàn bá rìnrìn àwàsà, wọn ò ní fi èpùrọ́ lọ. Ẹni tó bá dẹ̀ ṣe ìkà ni kò ní kíyèsí ẹ̀ ń kúlè. Ibo máa rán ró o, Ibo máa rán ró o. Oró kílẹ̀ ti dá Ibo tó ń fẹ́ ran? Tẹ́ ẹ̀ bá dá Ibo lóró, wọn ò ní rán ró. Ẹ̀ ní máa rò pé wọ́n fẹ́ rán ró. I am not supporting the Igbo. I am for Yoruba people. I am for my people. But tí ẹ bá first to do no dey pay now. First to do, bọ̀dá, iṣẹ́ wo lẹ ń ṣe Nàìjíríà tẹ̀wá yẹn? And if you are outside Nigeria, why did you run out of your father's land? Ìlú tí ó kún fún wàrà àti fún oyin, why did you run out of your father's land, Mr. Economics? And if you are in Nigeria, what is your job? How safe, how secured is your life and the life of your families? Mr. Economics, you are talking about the crude oil. You said epo Nigeria belongs to all Nigerians. Fine. The same way, in Nigerian ports, in Yoruba land, wharf, to be precise, belongs to all Nigerians. The money generating every now and then, every day, from Murtala International Airport belongs to all Nigerians. The gold mining in Ogun State belongs to all Nigerians. The epo, the crude oil in Ile Ibo belongs to all Nigerians, as you said. But that, Mr. Economics, the gold in Nasarawa belongs to Nasarawa. The gold in Zamfara belongs to the Zamfarans. But that, are you okay? Are you okay? And you said we are one. The Fulanis came out aside. One gold in Nasarawa belong to the Nasarawas. They find oil in Jigawa and want to find the oil. One, it belongs to them. Ẹ jẹ́ mú mẹ́nu mi ti gbẹ. Ẹ pa wọn mi lọ. Àwọn owó tí wọ́n ní ká má mu ọtí nílẹ̀ Haúsá is haram. But the money, the VAT, VAT generated in ọtí in ilẹ̀ Yorùbá belongs to all Nigerians. Yet, the money generating from gold mining in Zamfara belongs to only Zamfaras. Bọ̀dá, ó yẹ kí wọ́n, àwọn tó wọ́n mọ̀wé, àwọn bí Wọlé Ṣóyínká, ó yẹ kí wọ́n sùn yín ni. Ẹ kàn bá orúkọ àwọn economics jẹ́ ni. Kí lorúkọ ìyá tó ń ṣojú wa ní World Bank yìí ná?
So bóyá wá ọ máa ní owó débi ilẹ̀ Ìgbò máa ní owó débi pé gbogbo àwọn Yorùbá nation táwọn Sunday Igboho sọ yìí, Sunday Igboho kan lè má sí mọ́ because everybody máa dàgbà, but àwọn tó ń bọ̀, ilẹ̀ Ìgbò ló máa sọ. Àwọn Ìgbò agídí, wọ́n dẹ̀ máa control ilẹ̀ Yorùbá ni, kò sí iye.
Bọ̀dá, Dangote monopolist method of operation in Nigeria has destroyed the economic, which has brought uncalled hardship on the people Of Nigeria, we the Nigerians. How on earth can Dangote, a single man, build of the biggest refinery in Africa, yet the whole Nigeria, Nigeria, the giant of Africa, as you guys claim, cannot even build one refinery? Mr. Economics, come and tell us. Tell us. So now Dangote is more richer than the whole Nigeria. If Nigeria is unable to build a refinery and someone can build a refinery in Nigeria, a Nigerian can build a refinery in Nigeria, that is the biggest refinery in the whole Africa. Now, àti Montombo. Dangote will be in control of everything. It will be the one to tell us iye tó fẹ́ ta epo. It will refine the epo for us. Mad people everywhere. Mad economics everywhere. God bless you, Mr. Arishekola, for the stars. Ẹ ṣé, ọwọ́ yẹn máa lọ sókè. Mad man, mad economics everywhere. Dangote will be in position to decide for us now iye tí wọ́n máa ta epo fún wa. Mo ní ọ̀kadà, kò sí nǹkan tó kàn mí. Mo ní mọ́tò, kò sí nǹkan tó kàn mí. Iye tó bá ń Dangote, because Nigeria, wọ́n máa wa crude oil ní Nigeria, and Dangote will be refining it nínú company yẹn. Then you can just decide one day pé iye báyìí mo fẹ́ tà. Cement ní Nigeria is 4,200. Mad people everywhere, mad economics everywhere. Èló ni cement ní Ghana? They will produce cement in Ajaokuta. 'Cause they will, mi ò gbóyìnbó, they will call the cement to Ghana, including the transportation and everything. Cement is still lesser. They still sell it in less price than Nigeria. Mad people everywhere. In Koiki voice, ah, ọdún mi mọ Koiki máa ń ṣe mad people everywhere. In Koiki voice. Bọ̀dá, mad economics everywhere. Sọ̀rọ̀ sókè, olódò. Olódò rabata, sọ̀rọ̀.
Kò sí iye àgbẹ̀ tá a bá ṣe, kò sí iye nǹkan tá a bá ṣe. Tí Ìgbò bá fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá wọlẹ̀, ó máa wọlẹ̀ láàrin one hour nítorí
Ṣé àwa wá jẹ́ àgbàdo tó máa ti bọlẹ̀? Ṣé Yorùbá jẹ́ àgbàdo tí Ìgbò bá fẹ́ kí Yorùbá wọlé máa wọlé láàrin one hour? Ṣé àwa jẹ́ àgbàdo tó máa ti bọlẹ̀ láàrin one hour? Sọ fún wa, Mr Economics, no matter àgbẹ̀ ta lè ṣe, ṣé Ìgbò máa wá ru omi wa kúrò ní, wọ́n máa wá ru omi wa kúrò ní kí lórúkọ ẹ̀, ní wọ́ọ̀fù, wọ́n máa ru lọ sí Anambra? Olódo economics, sọ̀rọ̀ sókè.
Èèyàn tí Ọlọ́run bá ti fún ní agbára láti lè fi owó ra nǹkan gẹ́gẹ́ bí àfà Níwọ̀n ìwà gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ kan.
Ó máa ṣe kékeré.
Ẹni ẹ̀gbọ́n mi sà, ẹ jọ ẹ kàn.
Ó sọ̀rọ̀
Wọ́n ní kò ṣe kékèké, wọ́n ti pé rubbish ló ń sọ. Ẹ̀kọ́ lọ́mọ ní kò ṣe kékèké, ó ti mọ̀ pé ó ti ń sọ rubbish.
Ẹ kàn bá cut it short, ẹ jọ, torí ẹlòmíì tó wà lórí rẹ̀.
Olóyè, ẹ máa gbọ́, Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀ kan, wọ́n ní pé ìbọn tó bá kọ̀ bọ́ síyàn, èèyàn tí Ọlọ́run bá ti lè fún lágbára láti ra bọ́ǹbù, ó lágbára lórí gbogbo nǹkan. Ọlọ́run ló fún lágbára yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí wọ́n bá ti lè rówó ra bọ́ǹbù, Yorùbá tó ń sọ ìkò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ o.
Ó dà, Ẹ ṣé gan.
Economic impact lórí ilẹ̀ Yorùbá kò sí nǹkan tó
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà, ẹ ṣeun.
Economic impact lórí ilẹ̀ Yorùbá. Bọ̀dá economics, jẹ́ sáré fi ẹ́ ṣàwàdà kan. Ohun táwọn kan bá ra, tó bá ra ìbọn, ohun táwọn kan bá rówó ra bomb. Now you said àwọn Nàìjíríà wọ́n ń bẹ̀rù Yorùbá. Mr. Olódò Rabata economics, why? Yorùbá àṣà ní owó tá máa fi ra ìbọn, bọ̀dá, a ní owó tá máa fi ra bọ́ǹbù, then why tí wọ́n ń bẹ̀rù wa? Bọ̀dá ní tó bá ti àwọn Ìgbò rówó ra kíní, ọ̀rọ̀ àwa Yorùbá rówó ra ìbọn, àwọn Ìgbò rówó ra bọ́ǹbù. Bọ̀dá, àwa Yorùbá a lówó ìbọn, a lówó bọ́ǹbù, then why tí Nàìjíríà as a whole tí wọ́n ń bẹ̀rù wa? Because wọ́n mọ̀ pé a ní ọpọlọ. Àwa lọ máa lọ́ṣọ mọ́dì gba ìbọn lọ́wọ́ ọmọ ojo, a tún máa ń gba ìbọn lọ́wọ́ akin, because Yorùbá people, we are brave people. Àwọn tí wọ́n kàwé náà jẹ́ Yorùbá. Nigeria economic has spoiled before the reign of Obasanjo. Michelin Tire left Nigeria in 2014. Sunday Igboho agitation is 2020, 2021. Ibo ló ti jọra wọn?
Bọ̀dá olódo ni yín o, olódo ràbàtà, ojú ẹja lẹ mọ́ jẹ. Tẹ́nìkan bá rówó ra ìbọn, tẹ́nìkan rówó ra bọ́ǹbù, bọ̀dọ̀dẹ̀, àwọn kan ní làákàyè tí wọ́n fi mọ̀ pé ẹni tó máa yin bọ́ǹbù yẹn o. Ọjọ́ ìsọ̀rí kàgélú yìí, aláì èmi àti ẹ̀jẹ̀ wájú ṣiṣẹ́ papọ̀ ni. Ẹni tó máa lo bọ́ǹbù yẹn àti ẹni tó máa lo bọ́ǹ yẹn, wọ́n mọ̀ pé Yorùbá mọ orúkọ. Yorùbá ò tí ì ṣetán ni. Yorùbá àìṣetán ni. Wọ́n mọ̀ pé Yorùbá mọ orúkọ tí ìbọn ń jẹ́, wọ́n mọ̀ pé Yorùbá mẹ́ni tí orúkọ tí bọ́ǹbù ń jẹ́ ni wọ́n ṣe mú àwọn olórí wa, ni wọ́n ṣe mú wọn lẹ́pọ̀n dání. Wọ́n fún wọn ní oil well, wọ́n fún wọn ní oil well, wọ́n fún wọn ní contract, wọ́n mú wọn, wọ́n promise wọn ní post tí wọn ò ní jẹ́ kán fẹ̀mí lò. Yorùbá ò níbọn, àwa ò níbọn, alóhun tó jù bọ́n lọ. Yorùbá, àwa ò níbọn, alóhun tó jù bọ́n lọ. Bọ̀dá economics, Yorùbá, àwa ò níbọn, alóhun tó jù bọ́n lọ. Àwa ò níbọn, alóhun tó jù bọ́n lọ. Wọ́n mọ̀ wípé ní gbogbo ọ̀nà, in every aspect, tí gbogbo ìran Yorùbá bá dìde lẹ́nu pé yes, à ń lọ, wàláì à ń lọ ni. Ẹni tó máa yìnbọn, ìbọn ò ní yin rẹ̀, èèyàn ló máa operate ẹ̀. Ẹni tó máa yin bọ́ǹbù, bọ́ǹbù ò ní yin rẹ̀, èèyàn ló máa operate ẹ̀. À ń sọ̀rọ̀ bọ́njọ́ kínní mọ́nà pé kí ẹ wá ṣoògùn wa tó lọ ń ṣoògùn bọ́n sára yìí, tó máa yìnbọn fún mi kó má wọ̀ mí lára. Bàbá mi kan, ó ní kí ló máa múyàn lọ, ó ní ẹni tó lọ ń ṣoògùn pé tó bá yìnbọn fún mi kó má wọ̀ mí lára, ó lẹ́nìyẹn, ó ní kò ṣe dáadáa, ó ní wo ò ṣe ṣe tìdíjò. Ẹ̀rọ àwọn àgbàlagbà, à ń sọ̀rọ̀ bá yìnbọn fún yàn kí ìbọn má wọ̀ yàn lára. Ó ní kí ló tó fẹ́ yìnbọn, tó fẹ́ ṣe kó ṣe ìbọn pé tó bá yìnbọn fún ẹ kí ìbọn bá wọ̀ ẹ́ lára, tó bá yìnbọn fún ẹ tí ò bá wọ̀ ẹ́ lára, á lẹ̀ ní àmà lórí. Bàbá mi yẹn sọ pé ìwọ ò ṣe ṣe tìdíjò, tó bá ti yín pàkà báyìí kí ìbọn yẹn yọ ní fùrọ̀ kó wọnú ẹ lọ. Òun kọ́ ló máa láì ní tì mọ́ again. Òun ti lọ nìyẹn, one spanner lost. Ìwọ kọ́ ló pa, kódà nípa àkọọ́lẹ̀ pé ìwọ ló pa fún ẹ, òun ló para ẹ̀. Ọ̀tá mi máa yọ mí, ọ̀tá mi máa yọ mí o, tí mo bá ṣubú màá dìde. Ewu lè pè. There are some àdúrà tó jọ èpè. Ọ̀tá mi máa yọ mí, tí mo bá ṣubú máa dìde. Ìwọ ò ṣe sọ pé mi ò ní ṣubú. Ọlọ́run má jẹ́ ká ṣubú fọ́tayọ̀. Sójú ọ̀rẹ́ ló ti fẹ́ ṣubú. Why you wanna ṣubú lójú ọ̀rẹ́ ẹ? Dúró ẹ, dúró rẹ pé mi ì ní ṣubú rárá ni. Èmi ò mẹ́rin táwọn èèyàn rí sin Yorùbá wuyì Túndé. Kí lẹ̀ rẹ́rìn fún sìn? Ó dẹ̀ èwo ló ṣiṣẹ́ jù méjì? Oògùn kí mo máa ràn mí àbí ìbọn àbí oògùn tìdíjò, èwo ló jẹ́ kí èèyàn ṣe ní méjì? Èmi kọ́ ni mo pẹ́, èwo ló pa rẹ̀? Ó lọ sí gbẹ́rẹ́ ẹ téèyàn bá ti sà sí mi kó máa ràn mí. Wáì tó sí gbẹ́rẹ́ kí téèyàn bá ti sà sí ẹ kó máa ràn ẹ́? Wáì tó sí gbẹ́rẹ́ pé téèyàn bá ti perí mi láì dá báyìí kó délé bòkú ọmọ? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn àgbàlagbà ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n tẹ̀ wá ti tà sí ẹ báyìí, ìwọ ò ṣe ṣáájú pé bí tó ti lọ ṣe kinní yẹn, kó kàn sáré pè lé ni pé ọpẹ ọpẹ ti jábọ́ lórí kẹ̀kẹ́. Èmi kọ́ o. Àwọn nǹkan tẹ́ pé èèyàn máa ṣe, o ò ní ní ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Ó fẹ́ lọ, èmi àtẹ́fẹ́ jàǹsì ẹ, tó bá lagi mọ́ mi, máa lagi mọ́ ẹ. Òun làbá wá ṣe ní àgbéró láyé àtijọ́. Ìsìn tó bá lagi mọ́ mi, èmi náà fọ́gi mọ́ ẹ. Ó ṣe ní kó gbèrò síbẹ̀, kó dúró síbẹ̀. Ibi tó bá dúró síbẹ̀ bá máa fi mọ́. Àmọ́ àwọn tó ń wá orí tán, àwọn olóògùn owó, àwọn yahoo tó ń wá orí, tó ń wá ẹsẹ̀, wọ́n kàn bá níbi tó dúró sí ni wọ́n á dẹ̀ gé orí ẹ̀. Ìwọ kọ́ ló pa. Economic talking nonsense. Ìwọ kọ́ ló pa. Èèyàn fẹ́ pa mí sí mu, jọ má bínú. Ó lọ ẹ dúró ń bẹ̀, ó dẹ̀ dúró. Tó bá yá àwọn tó fẹ́ ṣoògùn owó, tó ń wó orí, tó ń wá ẹsẹ̀, wọ́n á bá pàdé mi tó dúró sí. Bí wọn ò dẹ̀ bá pàdé, ẹranko kan á kọjá, àbí àwọn tí wọ́n ń ṣe one chance, wọ́n á gbé, wọ́n á lọ tà á. Ṣé mi ni mo pa? Èmi kọ́ ni mo pa. Ohun tí wọ́n ń bẹ̀rù lára Yorùbá nìyẹn, Mr Economics, tí gbogbo wọn ò ṣe lè kọjú ilẹ̀ Yorùbá. Ẹ wá fẹ́ gbọ́ o, either ẹ like ẹ, either ẹ like ẹ, Yorùbá nation is here to stay. After 2023 election lẹ máa mọ̀ wípé Àwọn olóṣèlú tẹ̀ ń tẹ̀lé yẹn wà láì wọ́n ń tàn yín ni. Àwọn fún ara wọn ti rí scores, wọ́n ti rí ibi tó bó ṣe ń lọ. Àwọn kan máa padà wálé. God bless you. Ẹ ṣé, mo kí ìyá mi, bàbá mi, mo kí gbogbo yín. Mo rí comment yín, but kò sí time ni. Àwọn olóṣèlú tẹ̀ ń wò yẹn, after 2023 election, ojú everybody máa bó. Most àwọn tó wọ́n sọ̀rọ̀ lórí kíní lórí Facebook sí, àìmọ̀ èèyàn ló máa sá lọ. Àìmọye èèyàn lásáwọ̀ gbó lọ, lásáwọ̀ gbẹ lọ. Gbẹdẹ tí fẹnu yín jákàrà sí Sunday Igboho, Yorùbá Nation kíní kan, wọ́n sì ilẹ̀ máa sá lọ gbẹ̀yìn. Ẹnìkun ò ní lé yín, ẹ̀yin lè máa léra yín léré, torí àwa ò ní jẹ́ kẹ́ ka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, àá nítara yín ṣe lọ́rùn, fúnra yín lè máa sá lọ. Torí Yorùbá Nation ó máa ṣe é ṣe. Let's wait and see. 2023 election is around the corner. Wọ́n ti mú Ọbásanjọ́ àti Tinubu, wọ́n ti dà wọ́n pọ̀. After 2023, ojú yẹn á bó, ojú yẹn á ṣe kí ni? Á bó. Ẹ̀sùn yálà ẹ̀kún. Mr Economics, ojú yẹn á bó. Àti wo àtàwọn wèrè tẹjọ́ ń pariwo, tẹjọ́ ń bú Sunday Igboho, tẹjọ́ ń bú Yorùbá Nation, ojú yẹn á bó. Ọmọ Fúlàní á ṣe ẹpọn yín, wọ́n ṣe mú dání ni o, wọ́n ṣe mú ẹ̀pọ̀n yín dání ni. Wọ́n ń tọ́kẹ́ election tán ni wọ́n kàn tẹ́ ni pum, ló bá fọ́ fi bí fèrè ẹ̀kọ́ ọ̀nà máa tẹ́ pum, ó fọ́ nìyẹn. Yes, if they want to know that we have something that is more than gun and bomb, all the kings of Yoruba land, they should support Professor CSI, and they will see miracle. Ẹ wo, brother mi, sister mi, mommy, daddy, ohun tó máa mú wọn support by fire by force, month ló kù, month ló kù, ojú everybody á já. I remain my humble self o, kò kàwé of Yorùbá Nation, the one and only illiterate of Yorùbá Nation, the one and only Adawo Akalolo of Yorùbá Nation. But economics, ẹ̀dẹ̀kọ ẹ̀dẹ̀ pé wọlé ká tẹ̀ bára wa ṣeré díẹ̀, ẹ̀ka bára wa ṣeré ọpọlọ díẹ̀, kákan tí ẹ̀kan set question díẹ̀, ká lọ́ndẹ̀ set díẹ̀ fún yín, ká lè jọ answer. Ẹ̀dẹ̀kọ ẹ̀ pé wọlé. Àwọn ìyàwó yín tó máa kílè ń pàmò lọ sí school náà, àwọn náà kàn pé wọn pé wọlé. Ẹ wọ illiterate làwọn ajáre, àwọn lọ school àkàwé. God bless Sunday Igboho Òòṣà, ọmọ Adéyẹmọ Àdìsá, ọmọ Aládìkún. God bless Yorùbá Nation. God bless gbogbo olóòótọ́ tó ń fi òótọ́ ọdún ṣe Yorùbá Nation. God bless Yorùbá Wuyi. I remain my humble self. Yorùbá Wuyi lórúkọ mi. Fún Yorùbá Nation, ẹ join mi lórí Yorùbá Wuyi page. Fún amẹ̀bọ àwọn nǹkan tó bá lọ lágbàáyé, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìyàwó tí babaláwo, ìyàwó pásítọ̀ tó babaláwo kú sórí ẹ̀. Wọ́n send fídíò kan sí mi, a máa ṣe correction lórí ẹ̀. Yes, a máa ṣe correction lórí ẹ̀, but orí Yorùbá Wuyi Olófòfó TV lẹ ti máa pàdé mi lọ́la. Màá fún yín ní time sórí Yorùbá Wuyi, máa update yín lórí YouTube náà. Yorùbá Wuyi Olófòfó TV ó wà ń bẹ̀. Yorùbá Wuyi TV òní ti Yorùbá Nation, Olófòfó TV làwọn fi máa ṣe amẹ́bọ. Ah. Oh. A ti ṣe tán, irọ́ irọ́, a ti ṣe tán o. Ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ pè mí fún advert, mo wà níbi iṣẹ́ ni o, mo rí message yín, ẹ tẹ́ fẹ́ ṣe advert, mo wà nílé. Hello, hello, hello. Yes, ẹ fẹ́ dá sétò ní, mo wà lórí ètò. Ó yá, mo ti rí, ẹ sọ̀rọ̀ pápápá mà.
Pé ètò mà.
Ẹ ṣeun o.
Ẹ gbogbo nǹkan tí wọ́n sọ rádaràda tó ń sọ lẹ́nu. So wọ́n dìtẹ̀, wọn ò dìtẹ̀. So Yorùbá Nation máa dúró.
Agbára Ọlọ́run.
Dúró lágbára Ọlọ́run. So ìyá olóyè Sunday Igboho, ìyá ò ní gbé.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹni tó bá ní kí Yorùbá Nation máa dúró, ẹ̀mí àdògán tí wọ́n tálẹ̀ àtàfà àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó máa bí wọn, ẹ̀jẹ̀ máa bí wọn.
Àmín.
Tó ẹ jẹ́ kó máa bú Ìgbòho, wọn ò lẹ́bi nà.
Wọn ò ní tán bá bú Ìgbòho, tí wọ́n bá bú Ìgbòho, Ìgbòho ò ṣiṣẹ́. Tó pé Ìgbòho ń ṣiṣẹ́ ni wọ́n ṣe ń bu.
Bẹ́ẹ̀ Ẹ jẹ́ kó máa bú bàbá.
Ẹ máa bú nìṣó. Ẹ máa bú Sunday Igboho nìṣó. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ojú everybody wọ́n máa bó.
Ojú wọn máa bó.
Fúlàní respect.
Ọdún dé yìí.
Àwọn tí wọn tó Sunday Igboho tí wọ́n ń sọ̀rọ̀ sí ẹni à ẹlòmíì ò rírí, á ní òun ti rírí. Ṣé wọn Sunday Igboho tóun ni?
Irọ́ ni.
Mo wo program. Hello?
Hello, à ń gbọ́ yín.
Mi wo program yẹn lánàá, ibi tó ti ń sọ pé àṣọmọ ọmọ Sunday
Call from +477 079 2192.
Ah, oh, hello.
Hello, ẹ kúrò lẹ́ o, ẹ kú ètò.
Ètò ni ẹ sà.
Àwọn akọ̀fẹ́ wa fẹ́ báyìí dá sí i ni nípa ọ̀rọ̀
Pápápá sà, ẹ ṣeun sà.
Nípa àbá economist lánàá.
Economy.
Abẹ́lẹ́ economist tó ayé pé lóòótọ́ tẹ́ bó ṣe pé economist lòun tó ti yé yín.
Yes sir.
Kó àwọn òbí ẹ̀ fowó jóná o, àwọn òbí ẹ̀ ti fowó jóná pátápátá. Ọlọ́run wọ́n fo tọrọ ni mo gbọ́, èmi náà gbọ́ program yẹn lánàá. Àwọn òbí ẹ̀ fowó jóná o, wọ́n fowó jóná torí pé kí ni reason fowó jóná ni wípé ó sì máa sọ wípé agitation sọ pé wọ́n ṣe ní last year before last year ló jẹ́ káwọn kú Nàìjíríà.
Náà lọ́pùtà
Orí rẹ̀ ti da òbọ̀ yẹn, òun máa yẹn báyìí kó ń gbọ́ wa o.
Omed ní.
Àwọn òbí ẹ̀ ti fowó jóná, wọ́n ti fowó jóná lọ sílé ìwé o, wọ́n fowó jóná o, àwọn òbí tó lọ o.
Ẹ ṣe sá, Mr Economist, wàhálà ìsàsù gan, ó kàwé jù ẹ lọ. Sàṣù sàṣù bisabisa, ó ka ìwé jù ẹ lọ. Ọ̀rọ̀ tí sísá wa ń sọ yẹn wípé ẹ̀hún Ìgbòho kínní kan, bàbá náà wo ṣó yẹn, wọ́n ní irọ́ ní gbogbo ẹ̀. Ẹlòmíì, bàbá náà, ẹlòmíì ẹ̀ẹ̀mejì ló bá òun sọ̀rọ̀ rí, wọ́n ní mo mọ Sunday Igboho dáadáa. Ẹ mọ ẹ̀ka tí tún fi dókò ó di after 2023 election, ojú yà á bọ̀. Fúlàní á rọ fún yín, ojú yẹn á bó. Sísítà tó ẹ jọ̀ọ́, ẹ wo ni màá fẹ́ ṣe kọ́ọ̀lì ṣo. Hello, ẹ bá ti wá gbọ́n Sunday Igboho báyìí níjà, ó yá, ẹ sọ̀rọ̀ sókè màá o. Ẹ wò ó, ẹ jẹ́ kí n máa lọ kójú everybody tó bó ó dẹ̀ yìí 2023 election. Bàbá nírọ́ ni òun ọmọ mi o. Ah, Mr. Ade, ẹ ṣẹ̀dé, ẹ pè mí lẹ́yìn ètò, ẹ já sọ̀rọ̀. Mr. Adéyẹmí, God bless you. Mo ṣe ẹ pé nọ́mbà yín ni mo pè yín méjì kan, mo pa méjì kan náà lánàá. Ẹ̀yin tèmi, ẹ ṣeun gan, God bless you, I love you, mo nífẹ̀ẹ́ yín. Ẹ ṣe ká ètè máa lọ. Ah, ah. Tàbí la fẹ́ gbé báyìí kọ́ ló wá pọ̀ lórí kinní báyìí. Èèyàn kan lè mo fẹ́ receive o. Hello. Fóònù yín reconnect, ẹ má bínú, ẹ dákun, mi ní rí jù báyìí lọ. Jẹ́ ká fi Mr Economics sílẹ̀. Mr Economics olódò, àwọn òbí ti fowó jóná. Sunday Igboho na bàbá, òòṣà na bàbá. Ẹ tún wá ẹni à ń retí Mr Economics ti sọ ti à ń retí Mr Physics àti Mr Chemistry. What is H2O? H2O is the kerosene. Ẹ má yẹ nǹkan tí mo fẹ́ sọ, má yẹ kí n sọ. Ó dàbọ̀.